Tọ́rọ̀ ìfẹ́ bá ti dógùn, tí olólùfẹ́ méjì ò fẹ́ ríra wọn mọ́, táṣọ ìbora ti wá di wèrèpè tó ń jóni lára wàìwàì. Mo rò pé ohun tó yẹ ká ṣe ni pé ká tètè bẹ́sẹ̀ wa sọ̀rọ̀. Torí pa á lónìí, pa á lọ́la, tójú òun ò bá fọ́, rìbàrìbà rẹ̀ ò ní jẹ́ á gbádùn. Ohun tó bí ọ̀rọ̀ yìí náà ni ti ìṣẹ̀lẹ̀ tí ọ̀dọ́mọkùnrin Boy Killer tó ṣekú pa olólùfẹ́ rẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe fúnra rẹ̀ ṣe àlàyé lórí ẹ̀rọ alátagbà Instagram rẹ̀ ní àná ọjọ́ Ajé. Mo run ayé ara mi ní ọmọ ọdún 24. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Èyí ni ọ̀rọ̀ arákùnrin Killaboi Gram tó sọ nígbà tó jẹ́rìí pé òun lòún ṣekú pa olólùfẹ́ òun. Nínú ọ̀rọ̀ rẹ̀, lára àwọn ọ̀rọ̀ tó fi síta ni wípé tó bá jẹ́ pé òun mọ̀ ni, òun ìbá ti jáwọ́ nínú eré ìfẹ́ tóun àti arábìnrin yìí ń ṣe nígbà tọ́rọ̀ àwọn ti yẹra wọn mọ́, ti gbọ́n mi sí omi ò tó ti pọ̀. Ṣùgbọ́n òun pàpà ṣagídí, òun forítì. Ẹ̀yin ará, ọ̀rọ̀ tá a forítì títí títí tí irun orí fi pá tó pa wá lórí, bá a bá ṣe ń forítì, ó lè kọ́ni lọ́rùn, ó lè gbẹ̀mí. Òun ló dé sí arákùnrin yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Dandan ní báyìí òun ò lè yí ọwọ́ aago padà. Lára àwọn ọ̀rọ̀ tó sọ náà ni wípé èdè àìyedè ló ṣẹlẹ̀ láàárín òun àti arábìnrin tí òun sì ṣèṣì gún ní ọ̀bẹ, òun sì sálọ. Ó ní òun run ayé ara òun ní. Ẹ jẹ́ ká fi eléyìí ṣe àríkọ́gbọ́n. Gbogbo wa pátá la mọ̀ bá ṣe bẹ̀rẹ̀ eré ìfẹ́ wa. Nígbà tọ́rọ̀ wa ò bá ti yéra wa mọ́, ẹ jẹ́ ká mọ̀ bí a ṣe ń jáde pẹ̀lú ẹ̀mí wa kó má di pé àwa gbé òkú wa jáde. Bó bá wù ìjọba kó pa Killaboi Gram, bó wù Killaboi Gram kó pa ara rẹ̀, kò lè jí arábìnrin yìí mọ́. Ó ti dìtàn. Ẹ̀mí gígùn ló ń sọ̀yà. Kọ́lọ́run kó máa ṣọ́ gbogbo wa, káwa náà dẹ̀ máa ṣọ́ra wa. Mo dánu dúró náà, a máa fayọ̀ pàdé.
Thanks for watching Apostle Danzaki TV. Please subscribe, on a notification, like and share.